Ìdákúdá ni kerewú dá, ìgbàkúgbà lẹ̀túgbà. Bí kọ̀ǹkọ̀ bá bálù, ìdààmú mú saworo ni. Àṣìṣe ló mẹ́wúrẹ́ tó fi gùn yẹ, ṣìṣe ṣìṣe ló mágùtàn tó fi gùn yẹ. Adùn adé o, láti ìsinsìnyí lọ, wèrèwèrè ni kó máa bá ọ. Tó o bá gbómi lọ́wọ́ kó dànù, tó o bá gbépo lọ́wọ́ kó dànù, gbogbo ohun tó o bá dáwọ́lé lónìí kó máa bọ́ sí ṣìṣe ṣiṣe fún ẹ. Bẹ́ẹ̀ ni kó rí, àbámọ̀dá ìdá tiẹ̀ kó má ṣe.
Showing now on Okiki Premium TV.